Mo tún ti dé bí mo ṣe ń dé, mo tún ti dé bí mo ṣe ń dé, mo tún ti dé bí mo ṣe ń dé, mo tún ti dé bí mo ṣe ń dé. Ẹ máa bá mi pín, ó tún ti balẹ̀, ó balẹ̀ gìjà, ó balẹ̀ gìjì, ó balẹ̀ gìjà. Ẹ máa pín, ẹ máa pín. Voice note mi ti jáde, ẹ máa pín, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó máa lọ tààràtààrà. Ẹ máa pín, ẹ máa eléyìí yàtọ̀. Ah, kábíyèsí Elédùmarè, ọba àṣàkí ayé, ọba àṣàkí ọ̀run, ọba tí ò sí di àbòsí, ọba tí ò ní bẹ́ẹ̀ dá kan ṣàbòsí. Kábíyèsí. Kábíyèsí. Ẹ jọ̀ọ́, audio kan ni mo mú wá fún wa. Bàbá mi àfáà Fọlọ́run Ṣọ́yàndá, ẹ wò ó bí ẹ ṣe nífẹ̀ẹ́ mi kọ́ lọ́wọ́ á nífẹ̀ẹ́ yìí náà, tó jẹ́ wípé kí n jáde 10 times, mo máa ń rí 10 times. God bless you, sir. Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín o. Nǹkan kan ti ṣẹlẹ̀ nísinsìnyí. Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín. Ẹ dúró ná. Ṣé ah, ó mà ṣe o. Mo kàn wá play voice note ní, honestly speaking, but kí tó play voice note yẹn, kíkọ̀ sọ̀rọ̀ kan síwájú. À ń gbọ́ information kan. Information tí a dẹ̀ ń gbọ́ òun ni wípé, mo ti sọ̀rọ̀ yẹn rí, mo ti sọ ọ̀rọ̀ yẹn rí, mo fẹ́ tún sọ nísìnyí torí pé a ti rí evidence tó back ẹ̀ up. Ṣe mọ̀ pé nígbà tí mo kọ́ sọ̀rọ̀ yẹn gbà yẹn, mo ní à ń gbọ́, a ti wá rí evidence nísìnyí. The evidence is àwọn dúpẹ́ ní àwọn olóṣèlú tó wá sí wa láàárín, wọ́n fẹ́ ṣe kankan nísìnyí. Wọ́n máa lọ sí ilé one after the other, wọ́n náà máa fún àwọn èèyàn ní package oúnjẹ. Ẹ máa gbọ́ o, wọ́n fẹ́ máa fún àwọn èèyàn ní package oúnjẹ, and oúnjẹ yẹn kẹ̀dẹ̀ rèé, wọ́n ní wọ́n fẹ́ lẹ sticker Ìgbòho mọ́, wọ́n á lẹ sticker Ìgbòho mọ́. According to information tí a dẹ̀ gbọ́, wọ́n ní wọ́n fẹ́ fi dáràn sí Ìgbòho lọ́rùn. Wọ́n á wá máa fi nǹkan sínú nǹkan tó fẹ́ gbé fún àwọn ará bí yẹn. I don't know why people will be wicked as this. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ọ̀nà tí àwọn èèyàn fi máa padà lẹ́yìn Ìgbòho lẹ̀ ń gán? Bàbá mi Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni tí gbogbo ọmọ Yorùbá fi ń wọ́ tẹ̀lé wọn. Kò kí ń ṣe pé bóyá ọ̀sán kan òru kan la kọ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé Chief Sunday Igboho. Wọ́n ṣiṣẹ́ tó wà rántí pé kí gbogbo ọmọ Yorùbá máa tẹ̀lé wọn ni. Wọ́n ṣiṣẹ́ yẹn dójú àmì. Information tó wá ń kán tó kàn mí lára lálẹ́ yìí, bí mo ṣe gbọ́ information yẹn, mo wò pé ah, tí mi bá tètè jáde kí n wá pariwo information yìí, kò ní dáa. Information yẹn ni wípé wọ́n máa gbé package. Ó lè jẹ́ àwọn tó fẹ́ ṣiṣẹ́ yẹn, kò sáwọn tó tún fẹ́ jẹ́ ju àwọn politician tó wà láàrin wa lọ, àwọn onítìrí set. Yes, nǹkan tá a gbọ́gbọ́ fẹ́ ṣe ni wípé wọ́n máa mú bí rice, ẹ̀wà, macaroni, oríṣiríṣi oúnjẹ, wọ́n máa package ẹ̀, wọ́n wá lẹ details Ìgbòho mọ́. Tó bá ti wá lẹ details Ìgbòho mọ́, wọ́n wá lọ máa pín fún àwọn àgbàlagbà nílùú. Wọ́n á máa sọ pé Ìgbòho ni ká gbé fún yín o. A dẹ̀ ń gbọ́ pé wọ́n ní is either kó jẹ́ pé wọ́n poison oúnjẹ yẹn, tàbí kó jẹ́ pé wọ́n fẹ́ fi ra àwọn èèyàn níyè. Ẹni ẹ ṣàṣàlàyé òkòye bákan bákan. Wọ́n ní system. Ṣé mo kí mo jáde nígbà kan, mo wá sọ, mo ní àwọn Dúpẹ́ Onítìrí, wọ́n fẹ́ lọ parọ́ fún àwọn àgbàlagbà, wọ́n fẹ́ lọ parọ́ fún wọn wípé Ìgbòho ti ń bọ̀.
And as a matter of fact, gbogbo wa la mọ̀ pé kò sẹ́ni tó lè gbọ́ pé pé Ìgbòho ti dé o, ẹ já lọ pàdé Ìgbòho o. Àtọmọdé, àtàgbà, àtoyinú, àtìgbín, àti karahun, everybody, afọ́jú tí ẹni tí ò ríran tó bá gbọ́ pé Chief Sunday Igboho ti ń bọ̀ láti Kotonu o, ẹ já lọ pàdé wọn o, kò sẹ́ni tí ò ní lọ, kò sẹ́ni tí ò ní lọ. Ṣé wọ́n kí mo sọ nígbà yẹn náà? Ṣé ó jọ gàtẹ́ àbí kò jọ gàtẹ́? A dẹ̀ gbọ́ pé wọ́n ti lọ nígbà yẹn, wọ́n ti lọ parọ́ fún àwọn èèyàn wípé Chief Sunday Igboho ní pé Chief Sunday Igboho ń bọ̀, kí gbogbo wa tú síta, ká wá lọ pàdé Chief Sunday Igboho, ká wá lọ pàdé wọn, kí a wá lọ yẹ wọn sí. Báwa ṣe gbọ́ formation yẹn, tá gbọ́ pé wọ́n ti lọ sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, làwa ṣe tètè jáde lórí social media, tá bẹ̀rẹ̀ sí ní pariwo wípé irọ́ ló ń pa o. Tí Chief Sunday Igboho bá ń bọ̀ ní Nàìjíríà, gbogbo ayé ló máa mì tìtìtìtìtìtì. Kò ṣe fóògùn, àpọ́nlé yẹn máa pọ̀. Chief Sunday Igboho kì í ṣẹ́ni tó máa yọ wọlé, ọmọ announce ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run láìpẹ́ láì jìnnà lẹ́yìn. Ọmọ announce ẹ̀ ní tí gbogbo ayé máa gbọ́ pé wọ́n ń bọ̀. Ilé bá bọmọ kì í bọmọ lẹ́rù. Bàbá wa Chief Sunday Igboho ní wọlé bí olè, ó máa wọlé bí ọba. Kódà kó lè jẹ́ ìsìn ni bàbá yẹn máa gùn wọlé jọyìn. Yes, as a sign of royal, sign of excellency. Ẹ sọ fún àwọn èèyàn yín tó wà lé, anybody tó bá gbé package oúnjẹ wá fún wọn, tó bá ní látọ̀dọ̀ Ìgbòho, ẹ kọ́ verify ẹ̀ kí wọ́n tó gbà á. Kọ́ verify package. Ṣe mọ̀ pé wọ́n ti rí i pé ebi ń pa àwọn èèyàn nílé? Ọ̀nà táwọn Onítìrí tí wàá fẹ́ lónìí sí ni wípé kọ́ lọ fi nǹkan sínú package oúnjẹ, kọ́ wá lọ pín fáwọn èèyàn nílé. I received the information tonight. Alẹ́ yìí ni information yẹn kàn mí lára. Wọ́n ní àwọn adélé irọ́ tí wọ́n náà fẹ́ gbé jáde, they need crowd, wọ́n fẹ́ commit everybody. Wọ́n dẹ̀ mọ̀ pé láì fi tọlọ́hun ṣe, láì fi ti Ìgbòho ṣe, èèyàn kankan ò ní jáde ilẹ̀ Yorùbá. Towó ti hàn gbangba gbangba wípé ẹlẹ́tàn lásán lásán ni wọ́n, olóṣèlú ni wọ́n, abanilórúkọ jẹ́ ni wọ́n, abahun tó dáa jẹ́ ni wọ́n. Wọ́n wá wo ète tí wọ́n lè lò. Ète tí wọ́n wá fẹ́ lò nísìnyí ni wípé wọ́n máa gbé pákéjì oúnjẹ, kò kọ́ lè fi rice agolo kan tàbí rice dìríkà kan ọ̀ rice ke kan, ẹ̀wà ke kan, gàrí ke kan, ẹ̀bí àbí òróró nǹkan kan, wọ́n á wá lẹ fọ́tò ṣe Sunday Igboho mọ́. Information kàn mí lára ní pé oúnjẹ tí wọ́n ń gbé bọ̀, ó ṣeé ṣe kó ti máa fún èèyàn nílé báyìí báyìí. Ẹ̀yin tí ẹ bá léèyàn nílé nínú ẹ̀yin ìyá àti bàbá wa tẹ wà ní diaspora, ẹ bá wa send fídíò yìí kó kún àwọn èèyàn wa nílé pé anybody tó bá wá gbé kọ̀ọ̀kan fún, bí mo ṣe wá tú àṣírí wọn nísìnyìí, wọ́n lè lo another form, kó má jẹ́ pé nǹkan jíjẹ ló máa gbé wá mọ́. Anything tó bá ti gbé wá fún yín, tẹ́ ẹ̀ bá ti gbọ́ lẹ́nu àwa tí a súnmọ́ bàbá wa sí Sunday Igboho, irú bàbá mi Ọláyọmí Kóìkì, èmi ọmọ yín Mass Burial, Yorùbá World Media lápapọ̀, Bàbá Èkìtì, Yorùbá Wuyì, Yèyé Dára, Lady K, Ìmọ́lẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Dr. Zabi, Haja Queen Ara, Ọmọborí Owó Media, Àkàlàmàgbò, àṣà àtiṣe ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mélòó la fẹ́ dárúkọ? Ẹnu àwa tí ẹ ti lè gbọ́ authentic information nípa Yorùbá Nation nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information dẹ̀ ń tẹ̀ wá lára wípé àti Kogi ni wọ́n ti fẹ́ tẹ̀ṣẹ́ yẹn wá. Ọ̀nà àti Kogi ni wọ́n ti fẹ́ kó package yẹn wá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi ti play part mi.
Gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá, ó wá kù sí ẹ̀yìn ìyá àti bàbá mi tẹ́ ń wò mí, bí fídíò yìí bó ṣe máa dọ́dọ̀ àwọn èèyàn wa. Èmi personally, mo ti ní tó bá dàárọ̀ ọ̀la, máa organize àwọn èèyàn, a máa ṣe awareness, a máa lọ agbolé ságbolé kọ́ lọ́ ràn wá lọ́wọ́. Ìwọ̀nba tèmi bá lè ṣe lápò ara mi, màá tètè lọ máa pariwo fáwọn èèyàn kí wọ́n mọ̀. Èmi ò ní tẹ̀lé wọn lọ, ṣùgbọ́n àwọn èèyàn wa máa jáde síta lọ́la. À lọ máa bá àwọn èèyàn wa wípé tó bá gbóúnjẹ wá fún ẹ, tó lè fọ́tò Ìgbòho mọ́, tó ní kinní kan kinní kan, my friend, confirm. Tó bá sọ pé ẹni tí nọ́mbà yìí tó easy àti rí jù lórí social media, èmi ni, because tẹ bá lọ sórí profile mi, kẹ máa rí nọ́mbà mi. Most of my videos, mo máa ń pe nọ́mbà mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a ò ní ṣì jẹ, a ò ní ṣì mu. Nǹkan tá a máa jẹ tí à ní níláárí mọ́, Ọlọ́run ò ní jẹ́ ká jẹ́. Ṣe mọ̀ pé àwọn kan náà, nígbà tá à ń sọ fún wọn pé occupation tó fẹ́ lọ ṣe, irọ́ ni, wọ́n ṣe ẹ̀wà, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ti kó nǹkan tó máa pò mọ́. Ẹ wo gbogbo àwọn tí wọ́n jẹ̀wà yẹn, tí wọ́n jẹ búrẹ́dì, èwo láyé wọn ò bàjẹ́ nu wọn? Èwo láyé ò bàjẹ́ nínú wọn? Nísìnyí báyìí, bóyá poison ló fẹ́ fi sínú nǹkan tí Dúpẹ́ Onítìrí àtàwọn ìjìnlẹ̀ máa kọ̀ sẹ́lẹ̀wọ̀n àǹkó, bóyá poison ló fẹ́ fi sínú ẹ̀, a ò mọ̀. Bóyá wọ́n fẹ́ fi nǹkan tẹ máa fi kórìíra Ìgbòho, tẹ máa fi tẹ̀lé àwọn ni, a ò mọ̀. We don't know, but package yẹn, ó wà suspicious, ó dẹ̀ wà very, ó wà dangered, ó wà questionable. Wọ́n ní fọ́tò Ìgbòho ló máa fi sára báàgì tó máa gbé lọ. Wọ́n á ní Sunday Ìgbòho ní ká gbé fún yín. Ṣẹlẹ̀ tẹ̀yìn ẹ̀yìn tẹ̀lé mi dáadáa, tẹ bá dẹ̀ rántí, mo ti wá sọ rí, mo ní wọ́n máa wá parọ́ fún yín pé Chief Sunday Ìgbòho ń bọ̀, ẹ já lọ pàdé Chief Sunday Ìgbòho. Wọ́n á wá dọ́gbọ́n fi yín, wọ́n á wá dọ́gbọ́n kó yín jáde lọ in team, in hundreds, in thousands. Kọ́ lè gbé bọ́ọ̀sì bí 100. Ọmọ pé tí Ìgbòho bá ń bọ̀, gbogbo the whole of ilẹ̀ Yorùbá máa shut down, all over the world ló máa shut down, not for war but for royal excellence, for royal respect. Ìgbòho is distinguished. Tó bá sọ pé wọ́n wá distinguished, Chief Dr. Sunday Adeniyi Adeyemo is distinguished par excellence, is distinguished par excellence. So wọ́n ti wá rí i pé tó bá ti dárúkọ Ìgbòho fún yín, gbogbo yín á máa sáré bọ̀. Òun nírú àwa yìí ṣe wà. Ẹ jọ̀ọ́, mi ò béèrè owó lọ́wọ́ anybody. Oore kan tí mo béèrè lọ́wọ́ yín ni wípé ẹ share fídíò yìí, ẹ share sí gbogbo ilẹ̀ Yorùbá, ẹ share kó dé gbogbo ilẹ̀ Yorùbá. Chief Sunday Igboho ní kó gbé kankan fún anybody. Àwọn tí Chief Sunday Igboho máa ń ṣàánú, wọ́n ti ń ṣàánú wọn kó tó join Yorùbá Nation. Àwọn kan wà, they are more than 5,000. Lẹ́nu ìgbà tí bàbá fi dé Kotonu, lẹ́nu ìgbà tó fi dé Kotonu, àwọn tí wọ́n rán ní school, tó ń fún lóúnjẹ, tó jẹ́ pé àwọn ló ń bọ́ wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tí wọ́n sọ fún mi, tí mo fojú mi rí, they are more than 500. Ṣe mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho ti ná Kotonu sí láti bí 1995, about 28 years ago ni wọ́n ti ná Kotonu. He have more than 500 people nílùú yìí tí wọ́n sanwó school ẹ̀, tó jẹ́ àwọn ló ń bọ́ wọn àárọ̀, ọ̀sán, alẹ́, tí wọ́n dẹ̀ tó jẹ́ àwọn ọlọ́mọ bọ́ ṣe live, ṣe everything. Ní Nàìjíríà náà, gbogbo àdúgbò bàbá wa ṣe Sunday Igboho, wọ́n faná síbẹ̀, wọ́n fomi síbẹ̀, wọ́n táì gbogbo ọ̀nà. Gbogbo àwọn arúgbó tó wà ní gbogbo ìlú yẹn, bàbá wa ṣe Sunday Igboho ni wọ́n ń bọ́ wọn, ló ń ṣe everything. So tó bá ti wà outside of nǹkan tí Chief Sunday Igboho máa ń ṣe tẹ́lẹ̀, bóyá wọ́n wá bá ẹ nílé ni, wọ́n gbé báàgì irọ́ kan wá fún ẹ pé oúnjẹ ló wà ń bẹ̀, pé látọ̀dọ̀ bàbá Chief Sunday Igboho, ẹsẹ̀kẹsẹ̀ bu ẹni ẹ so. Tó bá ti wá bu ẹni ẹ so tán, Kó wá pe phone number tí mo fẹ́ pè yìí: 08176034216, 08176034216. Kí nìdí tí mo fi ní kó pe nọ́mbà yẹn ni wípé ẹni ẹ lè fẹ́ sá lọ. Bú ṣòkòtò ẹni yẹn so, sọ fún wípé láti bo ló ti gbé wá. Ẹsẹ̀kẹsẹ̀ kó bu gàrí, kó bulé lọ́wọ́, kó jẹ, kó bu sómi, kó mú. Tó bá possible, kẹ dájókòó, kẹ sè nínú rice yẹn, kẹ ní kó jẹ. Tí ó bá ti wá lè jẹ́, ẹ pé àwa, àwa máa connect àwọn tó wà lókè, wọ́n á connect nearest police station, wọ́n máa wá gbé. Torí gbogbo ọ̀nà tó máa fi bà bàbá yìí lórúkọ jẹ́, gbogbo ọ̀nà yẹn ni wọ́n ń gán. Wọ́n ti sáré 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 pé káwọn lè dàbí Chief Sunday Igboho, but wọn ò rí draw. Ẹ̀ẹ́dẹ̀ gbà fọlọ́hun. Ọlọ́run lọ́ba tí ń fi níyàn, Ọlọ́run lọ́ba tí ń fi níyàn. Just because you want to be like Chief Sunday Igboho, ẹ wá go to the extent ẹ fẹ́ lọ package oúnjẹ, ẹ máa wá fi nǹkan sínú ẹ̀, ẹ wá lẹ fọ́tò Chief Sunday Igboho mọ́ ẹ, ní Chief Sunday Igboho ní kó gbé fún wọn pé kó jẹ. Lẹ́yìn tó bá wá jẹ tán, kí la mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wọn? We don't know. So therefore, anybody nínú ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin tájọ wà ní ilẹ̀ Yorùbá bíbá, tó bá ti gbé ní package wá fún yín lórúkọ Chief Sunday Igboho, tó gbé wá fún yín nílé, ẹ bu ẹni yẹn so lẹ́sẹ̀kẹsẹ̀, kẹ́ pé phone number tí mo pè síta yẹn. Irú nonsense wo nìyẹn? Kí ló dé? Ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà tẹ́ máa fi bà orúkọ máa jẹ́. Ọlọ́run ló dé máa yìí ládé. Tẹ́yìn náà bá fẹ́ dàbí Chief Sunday Igboho, ẹ lọ bẹ̀rẹ̀ láti ibi tí Chief Sunday Igboho ti bẹ̀rẹ̀. Chief Sunday Igboho started from scratch. Chief Sunday Igboho bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti fara gbọ́ta, tí wọ́n fara gba àágùn, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Oh, Bayo Black TV, tí wọ́n náà bá fẹ́ dá sí ọ̀rọ̀ yìí, ó lè tap in kó bá wa, ìwọ náà bá wa sọ fún àwọn èèyàn wa tó wà nílé, kí ìwọ náà lè jáde lórí ọ̀rọ̀ yìí. It is very very important. Information yẹn kàn mí lára lálẹ́ yìí. Mo dẹ̀ sì máa play àwọn voice note kan tẹ máa gbọ́, kọ́nà jẹ́ kí n lè play ẹ̀ tán. Irú nonsense wo nìyẹn? A béèrè owó lọ́wọ́ yín. Nǹkan tá a béèrè ní pé ẹ jẹ́ kí program yìí lọ viral, ló bá tán. Oore tí ẹ lè ṣe fún wa ní pé kẹ́ bá wa pé kó lọ viral. Let it go viral, let the world know the evil they are planning. Kí ló dé? Kò sáà sọmọdé ẹmọ ló ní káwọn èèyàn má tẹ̀lé yín. Àbà àbà, kí ló dé? Ah, ẹ jẹ́ play àwọn audio kọ̀ọ̀kan, audio tí Àkògí tó drop ní alẹ́ yìí. Ẹ̀ mo fẹ́ play ẹ̀ fún wa. Ó mà ṣe o. Mo fẹ́ drop àwọn audio kan fún wa kí a gbọ́. Bayo Black want to join. Okay. Ṣé network bí tó wà yẹn dá báyìí? Connection fail. To send again. Ayo Black. To send the Bayo Black. To send. Ọmọ àwọn tó send the request ti pọ̀ o. To send ẹ bóyá accept báyìí. Mo fẹ́ play àwọn audio. Mo fẹ́ kó wọlé ni kí bẹ̀rẹ̀ sí ní play audio. Ìwọ ló ń dá mi dúró, Bayo Black. Ìwọ ló ń dá mi dúró. Ok, tó bá tún ti ráyè tó fẹ́ wọlé, tún request yẹn send. Ẹ máa gbọ́ o.
Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá níran mi. Ẹ kú alẹ́ o.
Ẹ máa gbọ́.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dáa. Ọlọ́run fún gbogbo wa lérè o.
Ẹ wo bí Kogi ṣe ń dún bí màálù.
Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o.
Ẹ máa gbọ́ o. Ọlọ́run, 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 ẹni tó dẹ̀ fẹ́ lídìí àwọn ẹni tó ìyá yìí ni commandant àwọn jagunjagun wọn o, àwọn jagunjagun tó wà lórí pàrẹ tó ń mú gbó, tó ń gbójú sá àwọn ọmọ ọlọ́mọ, bóyá ṣéǹjì tó fẹ́ fún wọn lọ́fẹ́ gbàtọ̀ lọ́fẹ́ tó fẹ́ lọ fi jẹun. Ẹ máa gbọ́ o.
Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá níran mi.
Ẹ máa gbọ́ o.
Ẹ kú alẹ́ o.
Mo máa dákẹ́ báyìí.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dáa.
Tí máa play ọ̀tọ̀, máa sọ̀rọ̀ tí máa ti
Ọlọ́run fún gbogbo wa lérè o. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́ o. Ẹ dákun, ẹ jẹ́ á polongo, ká polongo adelé wa síta.
Lóòótọ́.
Tọmọdé tàgbà, ìwọ tó bá ní WhatsApp, tó dẹ̀ ní àwọn ọ̀rẹ́ irú Ìbàdàn, Èkó, Ọ̀yọ́, Ògùn, Oǹdó, jẹ́ kí wọ́n mọ̀. Ẹ jẹ́ á jọ polongo ẹnu, ẹ jẹ́ á jọ ṣe town crier yìí fún gbogbo àgbáyé ilẹ̀ Yorùbá tó ń gbọ́. Kọkùnrin gbọ́ kó sọ fóbìnrin, kóbìnrin gbọ́ kó sọ fọkùnrin, kómikan gbọ́ kó sọ fún mọ́jèsí pé adelé ń bọ̀, kí gbogbo wa lè jáde wìtì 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 wìtì, ká pọ̀ bí erùpẹ̀lẹ̀ jáde, òun ló lè pé wa o. Ẹ dákun, mo rọ̀ yín ní gbogbo ẹ̀ tẹ́ bá ti ní handset. Àmọ́ pé gbogbo àwọn abúlé wọn yẹn, kì í ṣe gbogbo wọn ló ní handset ńláńlá oní pínì pínì yẹn ni wọ́n ní, ṣùgbọ́n ẹnìkan wá sáà mẹ́nìkan nínú ìlú. Ìwọ tó jọmọ Ìbàdàn, polongo fún Ìbàdàn. Ìwọ tó jọ Ọ̀yọ́, polongo fọ́yọ́. Ìwọ tó jẹ́ Ògùn, polongo fábẹ́kúta. Ìwọ tó jẹ́ Ògùn, polongo fún Jẹ̀bú. Ìwọ tó jẹ́ Èkó, polongo fún Bàdàgìrì, polongo fún Jẹ̀dẹ̀, polongo fọ́jọ́ta, polongo fún Mile 2, polongo fún Mile 12, polongo fún Jẹ̀dẹ̀, Kòròdú, gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Abúlé Ẹ̀gbá, gbogbo bẹ́ẹ̀ wọ̀nyẹn, ẹ polongo fún wọn.
Ẹ máa gbọ́ o.
Ìlàsàmọ̀lájà, gbogbo ẹ̀ títí lọ bẹ́ẹ̀ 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 jáde sí etí òkun, ẹ jẹ́ á polongo.
Lórí irọ́ bẹ́ẹ̀.
Ìwọ tó dẹ̀ jẹ́ ọmọ Ọ̀ṣun, polongo ní ọlọ́dọ̀ àwọn Ọ̀ṣun, polongo adelé lọ́dọ̀ Ilé Ifẹ̀, ẹ polongo ní ilẹ̀ Ìjẹ̀ṣà. Mo kò máa panọ̀dà ọmọ ẹlẹ́ni ẹwẹ̀lẹ́, ọmọ ẹlẹ́ni àtẹ̀ríkà, Ìjẹ̀ṣà ìjọ́gẹ̀dẹ̀ yẹlẹ́jẹ́. Ẹ polongo fáwọn èèyàn yín bẹ́ẹ̀, dákun. Ẹ̀yin tẹ́lẹ̀ jẹ́ Oǹdó, ẹ polongo fóńdó, ẹ polongo fákùrẹ́ nípa. Ẹ máa sọ fún wọn pé ẹ má dá wọn lóko sí ọlọ́pàá tó máa mú wa, kò sí sójà tó.
Ṣé ń gbọ́? Wọ́n tún ti ń parọ́ fáwọn ọmọ ọlọ́mọ. Ẹ̀yin náà, ẹ̀yin tébi ń pa, tíyà ń jẹ, ẹ jẹ́ kó tún tán yìí lọ. Ṣé ń gbọ́? Ìyá tó ń dún bíi màálù yìí kó máa fìyàn lọ́kàn balẹ̀. Ìyá tó jẹ́ pé, ẹ gbọ́ o, wọ́n ní wọn lè mú yẹn tú jáde o. Ṣèbẹ́ mọ́yì àwọn tó wà lẹ́wọ̀n, ṣèbẹ́ mọ́yì àwọn tí àpò ògè lórí burúkú yìí pẹ̀lú Dúpẹ́ Onítìrí, kẹ́ mọ́yì àwọn tí wọ́n tàn lọ sẹ́wọ̀n tí wọ́n dẹ̀ tí bail wọn up to now. Kò ṣe pé wọ́n ti fi wọ́n lẹ̀ o. Ká ní wọ́n ti gbà wọ́n jáde sí is a different case. Kó tí wọ́n máa sọ fún wọn kan, kó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ wípé ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Kìíní tó bá yàtọ̀ sí ti tẹ́lẹ̀, then ẹ bail àwọn tó wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú history rí pé wọ́n múyàn lẹ́yìn sí Sunday Igboho kó má jáde níjọ́ yẹn?
Mi ìfẹ́ mọ̀ ìjọ yẹn gbọ́dọ̀ jáde táàbà wá irú ẹ̀rí láàárọ̀ ọjọ́ kejì, òkú gbọ́dọ̀ dé sílé fún family yẹn, torí pàwọ̀ kì í ṣe oníjàgídíjàgan.
Tẹ́lẹ̀ jẹ́ Oǹdó, ẹ polongo f'Oǹdó, ẹ polongo f'Àkúrẹ́, ẹ polongo f'Ọ̀wọ̀, ẹ polongo f'Oǹdó town. Ẹ dákun, ẹ torí Ọlọ́run fi
Ọdún náà ṣèbí wọ́n ṣẹ̀ gba orílẹ̀-èdè ni ìyá Kogi ti fa ṣáláńgá. These people are wicked. Àbáyọ Black, bẹ́ẹ̀ ni, kò kí ń ṣe pé wọ́n wicked nìkan, àwọn olórí burúkú tó ń tẹ̀lé wọn náà ń kọ́ àwọn wẹ́sà. Mi blame àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé wọn o, because ẹlòmíì nu wọn ti bá wọn búra, ó ti bá wọn múlẹ̀, wọ́n ti parọ́ fún ọ̀pọ̀lọpọ̀ wọn pé tó bá kúrò láàrin wa, wàá kú ni, kíníkan kìnìkan. Mo fẹ́ fi wọ́n máa gbọ́ lọ, wọ́n ti bu ewọ́ a lot of them wọn. Ẹni tó bá dẹ̀ wá wà kú wà á rí ìkú yìí. By this time, olórí burúkú èèyàn nìkan ló tún máa máa tẹ̀lé Dúpẹ́ Onítìrí.
Fi Ọlọ́wọ́ bá bẹ̀ yín. Mo fi ìyà tó ń já ọmọ kéékèèké, tó ń já àwọn àgbàlagbà, mo fi bẹ̀ yín. Mo fi ebi tó ń paráyé, mo fi owó epo tó wọ́n tí ẹni níbi lọ tí ò lè lọ mọ́, mo fi bẹ̀ yín. Ẹ̀jẹ̀ apolongo lóńgó ìlàlẹ̀ pa. Ẹ máa sọ fún wọn pé ẹ má dá wọn lóko tí ọlọ́pàá tó máa mú wa, kò sí sójà tó máa dókòkò mọ́ wa, kò sí kankan. Eléyìí tí kọ́ ó ti tayọ eléyìí tí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ wà lé.
Ṣé ń gbọ́? Eléyìí ti tayọ ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, eléyìí ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbáyé jiyàn, kí ló dé tí ẹ̀ gbà àwọn tó mú jáde? Káwọn ọmọ yẹn ò sí ní cell o, underground ló wà, normal prison ló wà, underground German prison ló wà. Ìyàtọ̀ kéèyàn wà ní prison ọ̀tọ̀, pé wọ́n fèèyàn sí prison ọ̀tọ̀, wọ́n fèèyàn sí German cell, German prison, German cell. Tẹlòmíì tó bá máa jáde ní German cell báyìí, kò ní ríran mọ́. Ẹni tó bá wà ní German cell, ó lè wà bẹ́ẹ̀ 10 years, 15 years, 5 years. Kódà tí èèyàn bá wà ní German cell ọ̀sẹ̀ kan, tó bá jáde, àti ríran ẹ̀ 50-50 ní just one week. Ẹ mọ iye oṣù táwọn ọmọ yìí ti wà bẹ́ẹ̀. Àtúwà ń sọ fún ẹ̀yin olórí burúkú tí ẹ sì ń tẹ̀lé wọn bọ̀ torí ìjẹkú, torí owó tẹ̀ rí gbà lọ́wọ́ wọn. Ẹ ti mọ̀ pé Chief Sunday Igboho ní fẹ́ anybody lówó. Ìgbòho ò gbowó lọ́wọ́ anybody, so wọn ní fẹ́ anybody lówó. Àwa tí à ń tẹ̀lé wọn, àwa tó jẹ́ wípé a nífẹ̀ẹ́ òtítọ́, a dẹ̀ fẹ́ jẹ́ kí ìran wa bọ́ lóko ẹrú, àwa yẹn lẹ rí tá à ń tẹ̀lé Ìgbòho. Àwa yẹn lẹ rí tá à ń tẹ̀lé Ìgbòho. Àwa ò tẹ̀lé Ìgbòho torí owó. Àyà mi kun mọ́mọ́, kun mọ́mọ́, kun mọ́mọ́, kun mọ́mọ́, kun mọ́mọ́, kun mọ́mọ́. Ẹ̀ bá wa sí ẹ̀ náà, kun mọ́mọ́ ọmọlára, ẹ̀ bá wa sí ẹ̀ kìyà mi tó gbá sí. Ẹjẹ́ máa pìlẹ̀ lọ́kẹ́ máa gbọ́. Ṣé ìyá Kogi tó lọ kó àwọn èèyàn sí wàhálà, ṣóun ló jẹ́ kí Dúpẹ́ Onítìrí tún máa rán pé kó lọ máa fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé lè ti yàtọ̀ sí tẹ́lẹ̀, nígbà táwọn tó kó tí wọ́n sì wà lọ́gbà ẹ̀wọ̀n, tí míì ti kú sínú ẹ̀wọ̀n nínú wọn, nínú àwọn boys tí Dúpẹ́ Onítìrí tàn jáde? Kábíyèsí Elédùmarè.
Mo fi ebi tó ń paráyé, mo fi owó epo tó wọ́n tí ẹni níbi lọ tí ò lè lọ mọ́, mo fi bẹ̀ yín. Ẹ̀jẹ̀ apolongo lóńgó ìlàlẹ̀ pa. Ẹ máa sọ fún wọn pé ẹ má dá wọn lóko tí ọlọ́pàá tó máa mú wa, kò sí sójà tó máa dókòkò mọ́ wa, kò sí kankan.
Ṣe ń gbólórí burúkú ìyá yìí? Bó ṣe sọ ní the other time nìyẹn o, táwọn ọmọ ọlọ́mọ lọ commit, tí wọ́n lọ commit treason and felony, tí wọ́n lọ commit treasonable felony. Yes, ìyá yìí náà, ìyá yìí wà nù àwọn tí Dúpẹ́ Onítìrí rán pé kó lọ fún ìbọn fáwọn ọmọ ọlọ́mọ, pé kó lọ attack rédíò tó transmit live. Ìgbà tó mú àwọn ọmọ yẹn tí wọ́n kó gbogbo wọn sì yìí, olórí burúkú tó ń pe ẹ̀ níyà Kogi kò jáde o, kò jáde síta o, kò jáde o. À ń gbọ́ formation pé mi gan ti kú sínú cell ẹnu àwọn ọmọ yẹn.
Níjọ́ tó kọ́kọ́ lọ attack wọn, ẹ̀kọ́ ni wọ́n kú. Later ni a tún pẹ́ pé kan tún kú. Nísìnyí báyìí, a tún gbọ́ pé mi tún ti kú náà. Àwọn ọmọ yẹn, ẹ lọ béèrè wọn, ẹ tún wá ń lẹ́nu. Ah, ṣé ẹ fi nǹkan bá àwọn tí wọ́n ń tẹ̀lé yín, ṣé ẹ fi nǹkan bá wọn sọ̀rọ̀ ni, àbí ṣé ó kọjá owó tẹ̀ ń fún wọn yìí ni? Torí àmọ̀ pé máa ń fowó ráyàn ni. You buy people, tẹ bá ti wá lò wọ́n tán, ẹ̀ dump wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí bàbá kan sọ ní time tẹ̀ ọ́ pa, ó ní ẹ máa ń múyàn pé máa ń lóyún bígbà téèyàn bá mú ọsàn, téèyàn bá fún ọsàn tó bá gbẹ tán, tí ó bá sí ọ̀tọ́ bẹ̀, èèyàn wá jù nù. Òótọ́ dẹ̀ yìí bá yẹn sọ. That is how Dúpẹ́ Onítìrí operate. Kẹjá máa gbọ́ lọ.
Eléyìí ti kọ́, ó ti tayọ eléyìí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ wà lẹ́kìtì, ẹ polongo fún Adó, ẹ polongo.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ ìyá Kogi dáadáa, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, ìgbà tí ìyá yìí later later nìyá ìwà join wa, ìgbà tí ìyá ìwà join wa, àgbà bẹ pákí ló ń bẹ. Àwọn èèyàn wa ni wọ́n record ẹ̀ tọ́ interview ẹ̀ pé àwọn máa kí ní tẹ̀ ń ṣe yìí, kíní kan kíní kan. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ ti ń tẹ̀lé mi tipẹ́tipẹ́, a máa ń lọ ń record àwọn èèyàn káàkiri ní agboolé ságbolé tá a bá ń ṣe awareness. Ibẹ̀ ló ti sọ pé òun like nǹkan tá à ń ṣe yìí. Ìyá tẹ̀lẹ̀ ń wò, àgbàbẹ́ pákí ló ń ṣe tẹ́lẹ̀. Nísìnyí báyìí, Dúpẹ́ Onítìrí ti àtàwọn olóṣèlú ti pump owó fún ṣáà máa da Yorùbá Nation lọ, ká máa fún ẹ lówó. Ó wá fẹ́ gbogbo àwọn tó jẹ́ ọmọ akin, Ọlọ́run dẹ̀ ṣe gbogbo àwọn tó jẹ́ akíkanjú ọmọ ọ̀dọ̀ bàbá wa ṣe Sunday Igboho lọ́wọ́. Àwọn tẹjọ́ ń tanra yín, tẹjọ́ ń gbára yín, àwọn lọ́wọ́ àdìsá ìdí Onítìrí. To God be the glory.
Polongo fún ẹ̀yìn tí ò lè lọ mọ́ fi bẹ̀yìn ẹ̀jẹ̀ apolongo olóńgbò ìlàlẹ̀ pa. Ẹ máa sọ fún wọn pé ẹ má dá wọn lóko tí ọlọ́pàá tó máa mú wa, kò sí sójà tó máa dókòkò mọ́ wa, kò sí kankan. Eléyìí ti kọ́, ó ti tayọ eléyìí ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ dákun, ẹ̀yin tẹ́lẹ̀ wà lẹ́kìtì, ẹ polongo fún Adó, ẹ polongo fún ẹ̀yìn Òmùòkè, Òmùòkè, Ọbádòre, Ìlàsà, títí lọ Ìkọ̀lé, Ìrènímọ̀gún, gbogbo títí ìlú Péjú. Ẹ bá wa polongo bẹ́ẹ̀ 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 lọ títí o. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà ní Kogi, ẹ polongo fún Ìjùmú local government, Ìyàgbà West local government, Ìyàgbà East local government, Mọ̀pàmùrò local government, gbogbo àwọn side òkèlè yẹn, polongo. Wọ́n ti bá darapọ̀ mọ́ wa, kò sí ní ká lè ṣe àlè lé wọn sọnù. Ẹ bá polongo.
Ṣẹlẹ́ni tó gọ̀ ó mọ̀, ohun ẹni tó máa sọ fóun ni kí wọ́n bá yín polongo. Kí lẹ́yìn ṣe? Ẹ jẹ́ ká gbé ìyá Kogi lọ sí apá ọ̀tún ní Abẹ́òkúta, àrò àbí ọ̀ ṣe rí wèrè àwọn eléyìí ti kọjá wèrè tó ń gbé lọ àrò. Akọ agbọ̀nà ló ń bá ìyá ilé ìjà, akọ agbọ̀nà ló ń bàjá.
Pé kó jọ kó jáde wìtìwìtìwìtì, kó jáde, Yámátà ẹ jáde, gbogbo yín ni kẹ́ jáde, Ajákúta ẹ jáde, ẹ bá polongo.
Ó ti kọjá àwọn tí wọ́n lè wò Ìyá kejì rí o.
Ọmọ Yorùbá ni mí.
Gbogbo ẹni túbẹ̀ tó gbé máa lù.
Ọmọ Yorùbá níran mi, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá níran mi, ìyá mi, bàbá mi.
Ìyá tó fẹ́ jagun rí o, ẹni tó fẹ́ jagun, kí ló tẹ fẹ́ máa fi kọ́ fi distract nǹkan tí à ń
Ọmọ Yorùbá ni mí. Mo kí ìyá wa Àjàkáyé, mo sì kí Tèmíjè, mo kí bíbí ọmọ Yorùbá. Ọkàn mi balẹ̀ lórí
ọba yàwó ìjẹ́ ló ń dáwó.
Mo gbọ́wọ́lé àtẹ̀jíṣẹ́ ìyá wa yìí. Ẹni tó bá sì ní tó nílé tó ò tí ì pín tán, ó lè máa continue kó máa pín yẹn náà. Ara ara ifá ni ifá túmọ̀. So àìmọ̀jẹ̀ ká fi lé ká mọ̀ fi nira wa lára, torí pé kí ni ẹ tó bá lórí ẹnìkan ò léegun kó fọwọ́ ba tiẹ̀ wò, kólúwẹ̀ kó máa dáwó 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 ńgbà tí kì í ṣe pé àwọn kan lẹ́rọ̀ owó lé.
Ẹ jọ, ṣé tí ẹni tí ó bá tiẹ̀ ṣe bóde òde ìgbà yìí ṣe lé, ṣé ó tiẹ̀ yẹ ká máa béèrè kọ́kọ́ lọ́wọ́ àwọn tòkè ni? Báwa ni wọ́n ń jà fún, àwa là ń gbélé, àwa là ń gbélé, àwa là ń fojú kéru, àwa ni wọ́n ń pa, àwa ni wọ́n ń rape ọmọ wa, àwa là àrówó school ọmọ sàn, tí wọ́n dẹ̀ dìde sókè pé àrùn ó tó gẹ́lẹ́, eléyìí tó ìbànújẹ́ kó kẹ́rù ẹ̀ kúrò nílẹ̀ Yorùbá. Èyí tá a fi máa béèrè owó lọ́wọ́ àwọn ẹ̀yàn pé ẹ̀kọ́ sticker, ó ti kọjá o. Àṣẹ rally, àṣẹ rally o, onírally ló ń kó sticker kiri. Àṣẹ rally.
Illiteracy.
Àṣẹ rally. Gbogbo ẹ̀dọ́ bá ṣe kọjá, bóyá ẹ kí ni wọ́n ló ń jẹ́ ni flag agbọ́dọ̀ ṣe náà ni. Tí Adelé bá wọlé tán, tí Adelé jókòó tó jókòó dáadáa, ṣé gbogbo ẹ̀tọ́ mùlátà fẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá, ṣé a máa lọ bá àwọn wọ̀nyí tí wọ́n gbà tí wọ́n lè gbà, ṣé a máa tún lè rántí wọn bí? Ṣùgbọ́n ní ìsìn à ń kó tiwọn, à ń ní wọn lára, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí Kogi kó lọ máa múra sí ní tó máa fi pàdé Adelé, Kóńdó múra, Kẹ́kìtì múra, Ọ̀ṣun múra, Ọ̀yọ́, Ìbàdàn múra, Ògùn, Ìjẹ̀bú, Ẹ̀gbá múra, Lagos State múra, Kwara múra. Ẹ jẹ́ kó olúkálukú dọ́mú yẹ ẹ gbé.
Gbogbo ilẹ̀ máa ṣe wọ̀n pátápátá.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kó olúkálukú dọ́mú yẹ ẹ gbé.
Ẹ̀wọ̀n lẹ́ ń bọ̀.
Eléyìí tá à ń ṣe kì í ṣe pé àwọn kì í ṣe pé àwọn èèyàn wá fi wọ́n fi ṣòwò, wọn fọ̀rọ̀ Yorùbá ṣòwò, wọn fọ̀rọ̀ Yorùbá.
This time around, lọ́wọ́ àti ẹ̀jẹ̀ ọwọ́ bá àwọn wèrè Ọlọ́run á jẹ́ kọ́wọ́ ba ìwọ olórí burúkú yà tí ò sọ̀rọ̀ yìí. Ọlọ́run á jẹ́ kí ọwọ́ bá ẹ̀ kó tiẹ̀ lọ lò bí 10 years.
Wọ́n fọ̀rọ̀ Yorùbá ṣòwò rárá rárá. Wọ́n fẹ́ fi gbà wá kúrò nínú oko ẹrú ni, wọ́n sì fẹ́ fi kó wa kúrò nínú hílà yìí.
A lè gbé wà wọlé kéè lọ sẹ́yìn.
Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Wọ́n fẹ́ fi gbé wa kúrò nínú ìdààmú àti wàhálà.
Wọ́n sì máa bá yín, wọ́n sì máa bá yín nú.
Gbéra kò ṣiṣẹ́. Gbogbo tó bá ṣe nílẹ̀ Yorùbá, wà kéré ẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ wí?
Tó bá ṣe burúkú, wà kéré ẹ̀. Bó ṣe rere, wà kéré ẹ̀. Àtàwọn tó ń sẹnu sẹnu sẹnu, wọ́n ṣe ẹlẹ́nu màrímà sọ, wọ́n ń bọ̀ wá kéré ẹ̀. Wọ́n á kọ́wọ́ bọ̀ ojú omi òní jáde ìjọ náà. Wọ́n á kọ́wọ́ sẹ́nu wò ó, eyín ẹnu wọn ló máa gé ìka wọn jẹ. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́. Àwọn láyé àtijọ́ tá a sì ń kàwé Yorùbá tí wọn ò tí gbé ti English wọn fún wa, wọn ní múra sí iṣẹ́ rẹ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹni gbẹ́kẹ̀lé, atẹramọ́ iṣẹ́ mi. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́sìn nìkan, tó o bá gbójúlé wọn, òtítọ́ àwọn èèyàn mi ẹ̀ wá o.
Fúlàní làwọn Ẹ máa
Olùfẹ́ mi, àná báyìí ní sẹ́ni nìkan kó 30 sílẹ̀ tí ránṣẹ́ sí mi. 30 ni wọ́n kó ránṣẹ́. Ìwọ náà, ẹni tó o bá ní, ìwọ náà pè wọ́n.
Ṣé ń gbọ́?
Àwọn kọ̀ọ̀kan tó o bá ní, tó ní, tó ní, tó ní, tó ní, wàá pè wọ́n. Ẹ jọba yìí, ó máa fi ẹsẹ̀ lẹ́yà ní àmì ilẹ̀ kì í ṣẹlẹ́yà. Ṣùgbọ́n gbogbo àwọn tí òrìṣà kó lé mi lọ́wọ́, tí wọ́n ràn mí lọ́wọ́ lórí ìrìn àjò tí mò ń rìn ní Kogi, tọ́lọ́ adẹ́bá mi dẹ́mi gbogbo wọn sí adẹ́mi ẹ̀yìn náà sí. Ẹ̀jẹ̀ á lọ ṣiṣẹ́.
Ìdí tí irú àwọn ìyá yìí wọn lè fi padà lẹ́yìn ìyá Onítìrí nìyẹn, torí àwọn tó ń fún wọn lówó, ẹ̀yìn Onítìrí ló wà. Tó bá dẹ̀ ti fi lè bọ́ síbi òótọ́, àwọn tó ń fún wọn lówó ní fún wọn mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, kò ń ṣe woman yìí nìkan. Agbọ́n náà, ìyá Kogi ti padà lóṣù padà, oṣù ti lé. Bàbá mi Ọlámilékan Zobo, kẹ́ ẹ̀ parọ́ òkè ṣe rí ibi táwọn people yìí tí wọ́n ya amukú mẹ́kọ̀ọ́ dé. Ẹ jẹ́ kí n play kankan tí wọ́n tún sọ nísìnyí. Ẹnìkan sọnù group yẹn, ó ní à pé gbogbo owó tóun ní lòun ti ná sórí Adelé ń bọ̀, Adelé ń bọ̀, Adelé ń bọ̀. Gbogbo owó tóun ní lòun ti yá wọn, Gbogbo owó tóun ní lòun ti fi lọ ṣe oríṣiríṣi nǹkan, occupation ni o, yes, segregation ni o, gbogbo ẹ̀ òun ti lọ fowó ṣe. Nísìnyí òun fẹ́ sanwó school ọmọ òun, kò sówó mọ́. Ṣé ń gbọ́? Ìkànnì wọn wá ń sọ pé àtijọ́ ọjọ́ yìí tí ẹ ti pé àwọn òbí máa bọ́ sí ní kíákíá ni, gbogbo owó tóun ní lòun ti fi ṣe occupation, gbogbo owó tóun ní lòun ti fi ṣe adélé, fi ṣe gbogbo ẹ̀. Sòyẹn wá ní à pé kò sówó ní ọwọ́ òun mọ́ báyìí. Nígbà tó ní pé kò jíjà wo last month, ó wá ní à ó jẹ́ kóun dá lóòótọ́ pé gbogbo owó tóun ní, kóun ti ta lé, kóun ti ta mọ́tò, kóun ti ta oríṣiríṣi nǹkan lòun fi yá wọn lówó sí adelé. Ẹ wá wò kọ́tọ́ fi dá lóhùn. Èsì tí wọ́n fún màá yẹn nu group yẹn, ìgbà tí mo gbọ́, orí mi fò lọ. Mo wò pé, what? Ṣé báyìí láwọn èèyàn ṣe ya múgùn tó ni? Èmi kọ́ ni màá fẹnu mi sọ, ẹ̀yin fún ara yín lè máa fi tí ń gbọ́ èsì tó fún. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́ bá mi ṣí ẹ̀ program. Mi ìbéèrè owó, mi ìbéèrè anything lọ́wọ́ yín, ṣùgbọ́n tẹ bá send owó sí mi, màá gbà tí màá lè dúpẹ́ lọ́wọ́ yín. Kódà gbọ́, ẹ lè fún mi super sticker, kẹ́ lè fún mi ní super chat. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV. Ok, nísìnyí báyìí, èsì tí wọ́n fún màá yẹn lẹ́yìn tí wọ́n ti bà ti máa yẹn jẹ́ tán, tí wọ́n ti rẹ́ẹ̀kì ẹ̀ tán, kẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ fún. Mo gbọ́, omi dẹ̀ bọ́ lójú mi pé, ah, are these people normal? Òkè jáde gbọ́.
Ẹ̀mí ò kọ́ right. Ẹ̀mí ìdílé àwọn lọ school. Àti wà àti kú lọ bẹ́ẹ̀ Nàìjíríà. Wọ́n waste owó ewé. Tí tábà dé nísìnyí, gbogbo bọ́lá Yorùbá lọ́mọ máa ṣe. Ẹ tún ṣẹlẹ̀ rà wí mi ni. Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ ṣe ẹ̀ gbọ́ ni ẹ má tún fọ́ wọn gbọ́. Ẹni tó bá lè dúró, àmì ètò ìjọba tí wọ́n lè máa yàtọ̀ sí tiwọn. Ètò ẹ̀kọ́ wọn máa yàtọ̀ sí tiwọn. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Àwọn kan ní ìṣiṣẹ́ tí wọ́n sì mọ̀pọ̀ tó máa wọlé. Ẹ ṣe sùúrù o.
Mi mọ̀ bí ẹ gbọ́ dáadáa.
Ṣẹgbọ́n.
Mi mọ̀ bí ẹ gbọ́ nǹkan tí wọ́n máa ń sọ.
Ẹ̀kú rẹ̀ ẹ̀mí ò kọ́.
Mi mọ̀ bóyá ẹ gbọ́ nǹkan tí máa ń sọ, tí wọ́n máa ń sọ ń sìn. Wọ́n máa ń sọ fún bàbá tí wọ́n ti bà tiẹ̀ jẹ́, tí wọ́n ti gba gbogbo owó ẹ̀, tí wọ́n ti parọ́ fún un, gba gbogbo property ẹ̀. Ó ní láti máa sọ fún máa yẹn pé kí máa yẹn má worry, kó máa rán ọmọ lọ sí school mọ́, pé àwọn ti gba, nígbà wọn ti declare nation, nígbà wọn ti gba nation ọwọ́ irú àwọn káwọn adílé tí ń bọ̀ lọ́nà, kí máa yẹn má wulẹ̀ jẹ́ káwọn ọmọ ẹ lọ sí school. Tádélé bá dé, àwọ̀ school adélé báwo sí lábẹ́ Nàìjíríà mọ̀. Gẹ́gẹ́ tuntun play fún wa kí a gbọ́.
Ọkọ mọ́lájì. Ẹ̀mí ìdílé àwọn lọ school. Àti wà àti kú lọ bẹ́ẹ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀
Wọ́n waste owó ewé. Tí tábà dé nísìnyí, gbogbo bọ́lá Yorùbá lọ́mọ máa ṣe. Ẹ tún ṣẹlẹ̀ rà wí mi ni. Wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ ṣe ẹ̀ gbọ́ ni ẹ má tún fọ́ wọn gbọ́. Ẹni tó bá lè dúró, àmì ètò ìjọba tí wọ́n lè máa yàtọ̀ sí tiwọn. Ètò ẹ̀kọ́ wọn máa yàtọ̀ sí tiwọn. Ẹ ṣe sùúrù. Ẹ ṣe sùúrù. Àwọn kan ní ìṣiṣẹ́ tí wọ́n sì mọ̀pọ̀ tó máa wọlé. Ẹ ṣe sùúrù o. Ṣẹgbọ́n.
Ẹjẹ má bínú o, ẹjẹ má bínú o. Ṣé ọdẹ orí la máa sọ pé ó ń bá ọmọ ìjà, àbí àgbọ̀nà, àbẹni tí wọ́n dẹ̀, àbẹni tó dẹ̀ lajú ẹ̀ lẹ̀ tí wọ́n bá tiẹ̀ jẹ́, ṣóun la máa sọ pé àgbọ̀nà ń bá jà ni, àbí la máa sọ pé ọdẹ orí ń bá jà? Ẹ bá tèèyàn jẹ́, ó ta oògùn kan tó ní láyé ẹ̀, ó di ẹni tí ò ní nǹkan kan mọ́. Kẹwàá ní kó lọ kó àwọn ọmọ ẹ̀ kúrò ní school, kó má lọ sí school mọ́, because a ti declare, pé ẹ ti declare nation, ẹ sí lábẹ́ Nàìjíríà mọ́. Tí adélé bá wọlé, àwọn ọmọ ẹ̀ á máa lọ sí school, pé because system tàdélé máa lò á yàtọ̀ system Nàìjíríà. Ó máa ṣe it unfortunate pé ìran mi nǹkan báyìí ṣẹlẹ̀ sí. Ó máa ṣe o. Ọgbọ́n jìbìtì tó máa ń lò nìyẹn. Onítìrí náà tó bá ti use èèyàn, tó dump ẹni yẹn, á wá brainwash ẹni yẹn, á dump ẹni yẹn. What a tough life.
Kó yàrá ká fún bàbá wa ní ìjọba àgbègbè àgbáyé, ìyá mi àlùmọ́ọ̀tì àní kéde wọn ṣe máa ṣàánú wa, ó jẹ́ kára nígbà ṣé ẹ̀ ń gbogbo àtẹ̀yìntàn yẹn. Àwa náà gẹ́gẹ́ bí ìdílé, a ní ìtọ́ pé à ń fẹ́ tí ọkàn wa balẹ̀ fún ètò káṣá lè fa dákàdákàdákàdákàdá àfẹ́ kọ́rùkọ sí tiwa ànímọ́ náà sì la ṣe rẹ́ àfẹ́ forúkọ bá lò káṣá lè ta bẹ̀tẹ̀ sí tiwa lọ́wọ́. Mo fẹ́ fàyọ̀ ni pé ṣé wàá rí ìjà Russia àti Ukraine yẹn, gbogbo lílù ló àfẹ́tì o. Ṣe nǹkan náà, àwọn nǹkan tó máa ń kọ́ láti Russia tí wọ́n ní kó wá, àwọn nǹkan wọ́n ní owó láwọn ọmọ mi náà, láwọn òdìdí mi náà, ṣùgbọ́n àdìsúwé ṣe ń gbọ́ mi yá mi ìyẹn ní. Ètò dàbí rẹ̀ kí ni pé ṣé mo pé àwọn èèyàn wa reclaim kọjá, occupy kọjá ìkẹta lélẹ́yìí, àwọn tí wọ́n yẹ ká náwó lé lórí, anáwó lé lórí, ṣùgbọ́n àwa la dá owó yẹn àfi rán jẹ fún wọn. Àwọn nǹkan wọn kọ̀ wọn ò jáde. Ní wọ́n fẹ́ sọ nísìnyí pé nípa ẹ̀kọ́ ló dà sọ yẹn, ìyá mi, kò sí ibi tí bàbá dé àga wọn ṣẹ́ náà. Àwọn nǹkan ìní wa yẹn lójú wọn wà bẹ́ẹ̀, resources wa, àwọn nǹkan ìní wa lójú wọn wà bẹ́ẹ̀. Ebe rí queen tí ò ní gold tó fún gbogbo inú ilé sí gold tó gbogbo tó ṣe bí brick, bí block, bí block wà lé. Ṣé àwọn nǹkan ní ilẹ̀ tó bá fẹ́ yáwó lọ́nà, tó bá fẹ́ yáwó lọ́wọ́, wọn ní fẹ́ gbàgbé fún ọ lọ́wọ́. Àwọn nǹkan ní wa ló wà lójú wọn. Àlùmọ́nì àyẹ̀ òun ló wà lójú wọn. Òun ló fà wọn fẹ́ àwọn bá tó ti tọ́ ni nǹkan sọ pé lálẹ́ oko ẹrú ni, pé kò ṣe wọ́n, kò ṣe kà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ náà bẹ́ẹ̀ pé ẹgbẹ́ náà ń dúró pé òun fẹ́ fún wa lówó, àfọwọ́ ló tà lè fà tó bá yá ní ìtẹ̀bá pé a ní òun fẹ́ bá
Ẹ wò ó, fún ẹ̀yin ìyá àti bàbá mi,
kò lè sí nǹkan méjì tó.
Fún
Láàlá Peter T.
Fún ẹ̀yin ìyá àti bàbá mi, tẹ bá lẹ́ni tó ní àìsàn ara tó nídìí àgbo ìbílẹ̀ tó jẹ́ áhùn àgbo ìbílẹ̀ tó confam táwọn èèyàn ń lò tí wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò dẹ̀ síbi tí wọ́n kì í deliver sí all over the world. Láàlá Bitter Tea, o ní stroke ní o, kidney problem ní o, liver problem ní o, heart problem ní o, prostate problem ní o, anything tó bá ń ṣe ẹ́ tó mọ̀ pé àgbo ló need, anywhere tó bá wà all over the world, tàbí ìwọ tó jẹ́ pé tó bá gun orí obìnrin 5 seconds kò máa ti da tọwọ́ ẹ lẹ̀, anything tó bá ní, kàn sí wọn níléeṣẹ́ Láúlá Bitter Tea.
Ẹ̀sùn àti kànjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone. Láàlá Bitter Tea, ẹ̀sùn àti kànjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́ẹ̀sì yàwọn ìgbẹ́dànù òun kan náà tuntun ni o. Ló ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàlá Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ní yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàlá Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàlá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàlá Bitter Tea, ewé àtegbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Gbèrúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ pe iléeṣẹ́ Laola Bitters, ẹ kẹ́ pè wọ́n sórí 08033194355 tàbí kẹ́ pè wọ́n sí 08026265000. Ẹ pè wọ́n, rere ní Olúwa. Ẹ má gbàgbé láti share broadcast, ẹ jẹ́ kó lọ viral. Ẹ pín fọmọdé, ẹ pín fàgbàlagbà, ẹ jẹ́ kó lọ káàkiri àgbálá ayé kí gbogbo àgbáyé mọ̀ wípé Yorùbá Nation, no going back.